Sunday Adéyẹmọ Ìgbòho ni ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ajàfún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ni àwọn ènìyàn ti rí tí ó wọ fìlà tí ó ní àmì ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú tó ń léwájú nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn All Progressives Congress (APC), níbi ètò kan lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé. Sunday Ìgbòho ni ó wà níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ èyí tí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà gbé kalẹ̀ lẹ́yìn ìgbadé rẹ̀ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Ìbàdàn fún ti ààwẹ̀ Ramadan. Nínú fọ́nrán kan tó ń jà kiri lórí ẹ̀rọ agbàgbé ni àwọn èèyàn ti rí ajàfún ilẹ̀ Yorùbá náà èyí tí ó ń kí ọba Olùbàdàn àti olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbi ètò náà, Ìmáàmù Àgbà tìlú Ọ̀fà Sheikh Muyideen Salmon, pẹ̀lú fìlà tó ní àmì ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Fọ́nrán ọ̀hún ni ó ti wá ń fa oríṣiríṣiì awuyewuye lórí ẹ̀rọ agbàgbé níbi tí àwọn ẹlòmíràn ti ń sọ̀rọ̀ lórí Nnamdi Kanu tí wọ́n sì ń ṣàfiwé Sunday Ìgbòho àti Nnamdi Kanu papọ̀. Bí ẹ ò bá gbàgbé, ọdún 2026 yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ orúkọ Sunday Ìgbòho kúrò nínú àwọn orúkọ à ń wá adàlúrú èyí tí ààrẹ àná nílẹ̀ Nàìjíríà Muhammadu Buhari fi orúkọ rẹ̀ sí, tí ó sì jẹ́ kí Sunday Ìgbòho kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó sá lọ sí ilẹ̀ olómìnira Benin níbi tí ọwọ́ ti tó kó tóó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ orúkọ rẹ̀ kúrò nínú ẹni tí wọ́n ń wá nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí adàlúrú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé pẹ̀lú àwọn orí adé àti àwọn Sàràkí nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ó wáá dáa kí ènìyàn máa fi ojú olóore gúngi? Èyí ni àwọn ìbéèrè tí ó ń jẹyọ tí ó sì nílò ìdáhùn lójú ẹsẹ̀ nítorí wípé ẹni tó bá ṣoore fúnni à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe oore fún Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, èyí tí ó fi yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn ènìyàn tí à ń wá ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí adàlúrú.
Ẹ̀fún ni ká pe eléyìí ni tàbí èdì? Arákùnrin kan rèé ni ó pa ẹ̀gbọ́n rẹ̀ nítorí wípé ó lálàá pé ẹ̀gbọ́n rẹ̀ yin ìbọn fún òun lójú oorun. Arákùnrin kan ẹni ọdún 43, ìyẹn 43, tí orúkọ rẹ̀ ń jẹ́ Lateef Sulaiman ni ó wò sùnsùn tí ó pa ẹ̀gbọ́n rẹ̀ Mustapha Hamidu ẹni ọdún 52, 52, ní agbègbè Sẹpẹtẹ́rì nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí ó fi ẹ̀sùn kan ẹ̀gbọ́n rẹ̀ pé òun lálàá pé ó yin ìbọn fún òun lójú àlá. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ tí wọ́n sì fi tó ará ìlú létí pé ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn ẹni tí ọ̀rọ̀ kàn fi sun ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti Àgọ́ Àmọ́dù, ìyẹn Àgọ́ Àmọ́dù Divisional Police Headquarters ní Sẹpẹtẹ́rì. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde láti ẹnu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyànládé ni ó fìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Badmus Yunusa ní agboolé Alẹ́gúnlódé ní Sẹpẹtẹ́rì ni ó sáré wáá fi ẹjọ́ Lateef Sulaiman ẹni ọdún 43, ìyẹn 43, sùn wípé ó ti ṣe ìkọlù ńlá sí ẹ̀gbọ́n rẹ̀ Mustapha Hamidu ẹni ọdún 52, 52, látẹ̀lé ẹ̀sùn pé ẹ̀gbọ́n òun ni ó lálàá pé ó yin ìbọn fún òun lójú oorun. Iléeṣẹ́ ọlọ́pàá tún tẹ̀síwájú nínú àlàyé wọn pé àfúrásì náà ni ó sún mọ́ ẹ̀gbọ́n rẹ̀ níbi tí ó jókòó sí tí ó sì fi òkúta ńlá ràbàǹdẹ̀ fi fọ́ orí ẹ̀gbọ́n rẹ̀. Lọ́gán ni ó fi ẹsẹ̀ fẹ́ ẹ lẹ́yìn tí ó ṣe ìwà burúkú yìí. Arákùnrin ọ̀hún ni wọ́n tara ṣàṣà gbé lọ sí iléèwòsàn Ìlérí Olúwa ní agbègbè Sẹpẹtẹ́rì. Níbẹ̀ ni dókítà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin náà ni ó ti ta téru nípàá tí ó sì ti jáde láyé. Bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe gbọ́rọ̀ yìí, ikọ̀ ọlọ́pàá láti iléeṣẹ́ ọlọ́pàá ti Àgọ́ Àmọ́dù ni wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ àti ilé ìwòsàn náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá fi léde pé ọwọ́ ti tẹ afurasí ọ̀hún tí ó sì ti jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ni òun ṣe iṣẹ́ láabi yìí. Ó ti wà ní àgọ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò síwájú sí i.
Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, CP Fẹ́mi Haruna, ni ó ti wá pàṣẹ pé kí wọ́n taari ẹjọ́ ọ̀hún lọ sí ọ̀dọ̀ ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí nípa ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn State Criminal Investigation Department, fún iṣẹ́ ìwádìí tó múnádóko. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀hún lójú pé ìdájọ́ òdodo ni yóò fẹsẹ̀ múlẹ̀
lórí ọ̀rọ̀ yìí.
Ilé-ẹjọ́ ti rán olùkọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe kan àti ìsọ̀mọ̀gbé rẹ̀ lọ sí ẹ̀wọ̀n látàrí jìbìtì mílíọ̀nù lọ́nà 50 náírà, ìyẹn ₦50 million, tí wọ́n lù. Ilé-ẹjọ́ gíga ilé wa tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Akwa Ibom ní agbègbè Ikot Ekpene ni ó ti rán ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Innocent Itokon àti olùkọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Akwa Ibom, Abel Udo Jacob, lọ sí ẹ̀wọ̀n látàrí àwọn ipa tí wọ́n kó nínú jìbìtì tí owó rẹ̀ lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million. Adájọ́ ilé-ẹjọ́ náà, Adájọ́ Augustine Odoko, ní Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ni ó rí wípé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn pé wọ́n lu olókoòwò abẹ́lé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Edikan Jacob Jackson ní jìbìtì owó tí ó lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, èyí tí ó fẹ́rẹ̀ jẹ́ kí ipa rere tí ìdílé náà ti ní nínú okòòwò ṣeé ṣe fi ẹ̀gbẹ́ lélẹ̀. Olùpẹ̀jọ́ ni ó ṣàlàyé wípé láàrin ọdún 2016 sí ọdún 2020 ní Innocent Itokon ti ń lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ òkùnkùn Clans láti fi dààmú ẹni tí wọ́n lù ní jìbìtì náà. Ilé-ẹjọ́ ọ̀hún ni ó rí àwọn ẹ̀rí lóríṣiríṣi gbà lórí bí Utokon ṣe máa ń rán àwọn adìhámọ́ra ogun lọ́nà àìtọ́ lọ sí ilé ìtajà Edikan Jacob Jackson, ìyẹn ẹni tí wọ́n lù ní jìbìtì ọ̀hún, láti fi ikú dúnkookò mọ́ ìyá àti àwọn àbúrò rẹ̀ obìnrin láti máa san owó oṣù àpàpàǹdodo fún wọn. Ní tirẹ̀, olùkọ́ Abel Udo Jacob, ẹni tí ó ní oyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìmọ̀ ẹ̀rọ, ìyẹn engineering, tí ó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ nílé ẹ̀kọ́ gbogbonìṣe ti Akwa Ibom, ni ó jẹ́ alárinà èyí tí owó ń gba ọ̀dọ̀ rẹ̀ fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún. Ilé-ẹjọ́ ni ó kọ̀ láti gba ẹ̀bẹ̀ rẹ̀ pé òun rò pé àwọn owó náà ni ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ti ríró òrùlé ti ẹ̀ka tó ń rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta, ìyẹn NDCC roofing contract, èyí tí ó ṣàlàyé wípé àwọn ọ̀rọ̀ yìí ni kò bá ọpọlọ mu rárá. Ní òpin ìgbẹ́jọ́ oníwákàtí 2 náà, àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí ni wọ́n béèrè fún àánú láti ọ̀dọ̀ adájọ́. Adájọ́ wá wò pé àwọn méjèèjì yìí ni wọ́n gba owó lọ́wọ́ Edikan Jacob Jackson fún ọdún 4 gbáko, èyí tí bàbá rẹ̀ fi gbẹ́mìí mì látàrí ìṣẹ̀lẹ̀ yìí, tí ó sì fi yé wọn pé ilé-ẹjọ́ ni ó gbọ́dọ̀ gbé ìdájọ́ kalẹ̀ bí ó ti yẹ látàrí àwọn ohun tí wọ́n ti ṣe fún ẹbí ọ̀hún. Adájọ́ Udoko wá ṣàpèjúwe Utokon gẹ́gẹ́ bí ìkookò apanirun tó fi àwọ̀ olókoòwò bora láti máa fi gba owó lọ́nà àìtọ́ àti lílo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn láti fi lu ènìyàn ní jìbìtì. Adájọ́ Udoko wá rán Utoko lọ sí ẹ̀wọ̀n ọdún 8, ìyẹn 8 years, lórí àwọn ẹ̀sùn bíi ìdàlúrú, olè àti lílọ́wọ́ nínú ẹgbẹ́ òkùnkùn, nígbà tí ó rán olùkọ́ Abel Udo Jackson lọ sí ẹ̀wọ̀n ọdún 3 pẹ̀lú iṣẹ́ àṣekára lórí ẹ̀sùn olè, ìdàlúrú àti ìwà ìbàjẹ́.
Àwọn agbébọn ṣe ìkọlù sí ibùba àwọn ọlọ́pàá, wọ́n pa ọlọ́pàá méjì ní ìfọnná-ìfọ́nṣù. Àwọn agbébọn ni wọ́n tún ya wọ ibùba àwọn ọlọ́pàá ní ojú òpópónà ẹnu ààlà Bakin Ruwa sí Maje níjọba ìbílẹ̀ Bagudu nípínlẹ̀ Kebbi, tí wọ́n sì pa àwọn ọlọ́pàá méjì ní ìfọnná-ìfọ́nṣù. Àwọn adìhámọ́ra yìí, lẹ́yìn tí wọ́n pa àwọn ọlọ́pàá yìí ni wọ́n tún dáná sun ahéré àti àgọ́ tí àwọn ọlọ́pàá ọ̀hún ta sí ibùba náà. Níbàámu pẹ̀lú ẹni tí ó fojú gánní ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó sọ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ibùba àwọn ọlọ́pàá lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀, tí wọ́n sì ń dáná ìbọn ya ibùba àwọn ọlọ́pàá ọ̀hún. Nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, SP Bashir Usman ni ó jẹ́ kó di mímọ̀ pé ìkọlù náà ni ó ṣokùnfà ikú àwọn ọlọ́pàá méjì tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn. Ó tún fi kún un pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún sọná sí àgọ́ tí àwọn ọlọ́pàá ọ̀hún ta sí ibùba wọn, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ni wọ́n ti jí gìrì sí ìṣẹ̀lẹ̀ náà. Ó wáá sọ wípé bí ọ̀rọ̀ bá ṣe ń lọ sí ni òun yóò máa fi tó àwọn ará ìlú létí. Èyí ni ìgbà kẹta tí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn agbébọn yóò máa ṣẹlẹ̀ ní ẹnu ààlà Bakin Ruwa sí Maje, níbi tí àwọn agbébọn ti dá ẹ̀mí òṣìṣẹ́ iléeṣẹ́ ìwọléwọ̀de ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Immigration, légbodò kó tóó di pé wọ́n ṣe ìkọlù tí àwọn ọlọ́pàá èyí tí ó gbẹ̀yìn ọ̀hún. Àwọn jàǹdùkú agbébọn ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò. Àwọn agbébọn ni wọ́n tún ṣe ìkọlù sí àwọn ọkọ̀ tó ń rìnrìn àjò ní ojú òpópónà márosẹ̀ Ọ̀yọ́ sí Kwara, tí wọ́n sì jí àwọn èrò inú ọkọ̀ náà gbé sá lọ. Awakọ̀ ajé ìgboro kan, ẹni tí ọ̀kan lára àwọn ènìyàn rẹ̀ wà lára àwọn tí wọ́n jí gbé náà, ni ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní alẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kẹta ọdún 2026. Ó fi kún un pé àwọn alákatakítí yìí ni wọ́n kó àwọn arìnrìn-àjò mẹ́jọ láti inú ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀kan lára àwọn tí wọ́n wà níbẹ̀ ni òun náà sọ wípé òun rí ọkọ̀ òfurufú àwọn ọmọ ológun tó ń fò ní ojú òfurufú ní ìlú Kìṣí ní òwúrọ̀ Ọjọ́bọ̀ Thursday tí í ṣe ọjọ́ 5 oṣù kẹta ọdún 2026, èyí tí ó sọ wípé irú èyí ò ṣẹlẹ̀ rí. Ìlú Kìṣí ni ó wà lápá àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì dúró gẹ́gẹ́ bí olú ìlú ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀. Àwọn èèyàn ìlú ọ̀hún ni wọ́n ti wà ní ìkáyàsókè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni kò tí ì sarajọ pẹ̀lú bí àjọ ẹ̀ṣọ́ aláàbò ti ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe sọ wípé àwọn kò mọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà, tí èyí sì jáde láti ẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ kó di mímọ̀ pé òun kò ní ọ̀rọ̀ láti sọ lórí rẹ̀ àti pé kò tí ì sí àtẹ̀jáde kan tó fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí ìròyìn yìí fi ń sarajọ. Àwọn agbébọn ni wọ́n ti fi inú igbó ọba àtijọ́ ní ìlú Ọ̀yọ́ ṣe ibùba, tí àwọn èèkàn-èèkàn ìlú Kìṣí sì ti fajúro pé igbó ọba àtijọ́ tìlú Ọ̀yọ́ ni ó wà ní Kìṣí àti Ìgbẹ́tì tí ó ti di ibi tí àwọn agbébọn ọ̀hún sá pamọ́ sí, tí ó sì jẹ́ kí wọ́n rìn kí wọ́n yan fanda. Ìlú Ìgbẹ́tì ni ó wà ní ìjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ ìlú Kìṣí tí ó wáyé ní ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 22 oṣù kejì ọdún 2026 ní ilé Báyọ̀ Lawal tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn akópa níbi ìpàdé náà ni wọ́n ṣe ìkìlọ̀ pé àwọn agbébọn ní agbègbè tí wọ́n pè ní Old Oyo National Park ni wọ́n ti ń dúnkookò mọ́ ètò ààbò ẹkùn gúúsù ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpàdé pàjáwìrì náà ni ó wáyé látàrí ọ̀rọ̀ tó ń lọ lórí ìjínigbé tí ó wáyé ní ilé ẹ̀kọ́ ètò ìlera ti Kìṣí, ìyẹn Kìṣí Nursing College, ní Ọ̀jọ̀gbọ́n Sọ́líù Adélábù, ẹni tí ó jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìdáṣẹ́sílẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn ni ó wà níbẹ̀, tó fi mọ́ alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ Taoheed Ọláyíwọlá, aṣojú ọba Kìṣí, Ọba Moshood Àwẹ̀dá Arówójoyè Kejì, àwọn èèkàn láti ibùdó National Park Service of Nigeria àti àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn nípa ìjínigbé láti ọwọ́ àwọn agbébọn ní ilé ẹ̀kọ́ ti ìlera ti Kìṣí ni ó jẹ́ ìròyìn òfegè, àwọn èèkàn ìlú náà ni wọ́n sọ wípé àwọn ti gbé ìgbésẹ̀ akin láti bójú wo gbọmọgbọmọ àìsí ètò ààbò ní agbègbè náà. Àwọn agbègbè ní ìpínlẹ̀ Kwara tí àwọn agbébọn yìí ṣe ìkọlù sí ní nǹkan bíi oṣù 2 sẹ́yìn, níbẹ̀ ni wọ́n ti pa àwọn tó lé ní 100 ènìyàn ní agbègbè Wòrò níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara. Àwọn alẹ́nulọ́rọ̀ ìlú ni wọ́n wá sọ àwọn ìbáṣepọ̀ tó wà láàárín ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè náà àti ewu tó rọ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ ní Kìṣí níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀, nítorí pé àwọn ìlú méjèèjì yìí ni wọn kò jìnnà síra wọn.
Lẹ́yìn ìkọlù tí ó ṣẹlẹ̀ ní Wòrò, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó kéde pé kí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ológun lọ sí agbègbè náà ní ìpínlẹ̀ Kwara. Ààrẹ Tinubu ni ó sọ wípé àwọn olórí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ogun ní kí wọ́n ṣakitimápá láti wágbó dẹ́kun ìwà ìjínigbé àti ìkọlù àwọn agbébọn. Ààrẹ Tinubu ni ó wá gbójú aágan sí ìkọlù náà tí ó sì sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ èyí tí ó tàbùkù bá ìwà ọmọ ẹ̀dá nítorí wọ́n ṣe ìkọlù sí àwọn ará ìlú tí wọn kò ní ohun ìjà kankan. Àwọn ìròyìn ni ó sì ń jẹyọ pé àwọn agbébọn ni wọ́n sì ń ya wọ àwọn ìlú ní ìpínlẹ̀ Kwara. Fún bí àpẹẹrẹ, àwọn èèyàn agbègbè Gbùgbù níjọba ìbílẹ̀ Edu ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 22 oṣù kejì ọdún 2026 lẹ́yìn ìkọlù sí agbègbè náà láti ọwọ́ àwọn afurasí agbébọn adàlúrú. Ìròyìn gbé e jáde pé àwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí agbègbè náà ní déédé aago 8 alẹ́. Ṣáájú ní ọjọ́ 15 oṣù kejì ọdún 2026, àwọn ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé ni wọ́n jábọ̀ wípé àwọn agbébọn ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, èyí tí Ibrahim Abdulateef tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ ìbára-ìlú-sọ̀rọ̀ ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Abdulateef ni ó sọ wípé ìtàpórógan ìbọn ni ó wáyé fún bíi wákàtí kan ní agbègbè náà.
Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.